Ògún ló ní gbọ́n, Ògún ní kókó odò tí rú mímì ìrìn. Òòṣà tí ó pẹ́ tògún òsì yóò fẹnu ẹ̀ gbágìrì. Ògún lọ́lọ́kọ́.
À ń dé tìgbàtìgbà. Ìgbé mi wọ̀lú tòun ti kára wọn. Akọ́mọlédè Àkànní mo dé tẹgbàá gbèjè èdè tí ń tàwọ́ tasẹ̀ níkùn akọni. Ọmọlúàbí, kí ló fi wà jọmọlúàbí tiẹ̀ rọ? Àgbẹ̀dẹ lọ́rọ̀ kọ́, àgbẹ̀dẹ lọ́ràdá, èmi gan ni wọ́n fi wọ ọmọlúàbí tiẹ̀ rọ. Ṣé àdégbò òfò ní lẹ́yìn oko oṣù sí mi lórí? Báyé bá wá ń polúkú mo sùn lọ. Tá a bá kọ̀ tá a lè fúnra wa mọ̀ràn mọ́ tí bá ń jọ bí ìdígọ̀lagọ̀. Akọ́mọlédè Àkànní àwa ara wa lọ́tọ̀ kájọ máa búra o. Torí ọmọlúàbí là fi ń ròyìn pàtàkì nínú ẹ̀dá láwùjọ. Ọmọlúàbí ló níwà ìrẹ̀lẹ̀, ìtẹríba, ìbọ̀wọ̀ fágbà, ṣe bí ìwà pẹ̀lẹ́ ni wọ́n fi pé inú bíbí ń òfin sẹ́ẹ̀mí rán ọ. Ẹ̀dọ̀ funfun wọn fọ̀rọ̀ mi lọ̀ wò. Àdíá fún orí àdẹ́tù abìwà pẹ̀lẹ́ ni. Ǹjẹ́ kí ló fi jọ́mọlúàbí tiẹ̀ rọ? Gbogbo ọmọ tó bá ti lérò tí bàbá tòun ṣe ẹ̀dá, oníjọ́mọlúàbí ni o. Máa rántí bá a bá rọ́mọ kìnìún láàrin jù réré, ìwà bí ọba bí ọba bẹ́ẹ̀ kì í jìnnà sí irú wọn. Ǹjẹ́ kí ló fi jọ́mọlúàbí tiẹ̀ rọ? Nínú àṣà àti ìṣe, èwo ni wọ́n rí ńbẹ̀ tí wọ́n fi júwe rẹ̀? Ṣé ìṣe ló bí ìtàn? Ìtàn ló bọ̀ ohun àmúṣọgbọ́n. Àmúṣọgbọ́n là á fi hùwà, ìwà là á fi ròyìn ọmọ ẹ̀dá bá a bá lọ tán ni o. Yorùbá, Yorùbá yoyoyo bí iná alẹ́. Àṣà Yorùbá ló kún fún ìwà tá a fi peni lọ́mọlúàbí. Ọmọlúàbí àmọ́ níwà ìrẹ̀lẹ̀, kì í bá wọn sí níbi jàǹdùkú ọ̀parun wájú pọ̀ mọ́ ti pàkọ́. Nínú ìṣe àti àṣà àti ìṣe tiẹ̀, ǹjẹ́ wọn ọmọlúàbí hàn ńbẹ̀ yálà nínú iṣẹ́ tí wọ́n fi lè fi ìṣe rẹ tọrọ sọ́wọ́ ìyànjú? Múra sí i, kó o gbìyànjú kó o mú tiẹ̀ nílẹ̀ lábàárà fọ́nrán yìí. Ẹ ṣe mí láǹfààní, ẹ bá ń pín ká, ẹ bá ń fẹ́ràn rẹ̀ lábala àríwísí. Ẹ jẹ́ àjọ fọ̀rọ̀ jómi tó rú ọ̀rọ̀ lórí àṣà Yorùbá. Òǹtẹ́kọ̀mọ́lédè Àkànní gbé dání ni o, torí tiwa làṣà, tiwa làṣà àti ìṣe wa tí wọ́n fi ròyìn rẹ, tí wọ́n fi sọ nípa tèmi nígbà tá a bá lọ tán. Akọ́mọlédè Àkànní, mo ṣe bẹ́ẹ̀ wọ́n mọ rèlú rẹ sàwọn ọmọdé kó dùn mí ó dìgbà kan.